Ọ̀ṣọ́gbánù gbáà ní kíní ọ̀hún jẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀. Tánà wí tánà ń sọ, Chief Kànràn ní nígbà tí ìròyìn ikú ọkùnrin náà kàn wọ́n lára, tí wọ́n gbọ́ yìí pé olóyè Kànràn ti jáde láyé, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni gbogbo wọn ń sọ. Wọ́n tó lè fa ni pé kò sẹ́ni tó gbọ́ rárá pé àìsàn kan ṣe ọkùnrin náà. Kódà gbogbo àwọn tí wọ́n rí láìpẹ́ yìí lórí tẹlifíṣàn, wọn ní sákásáká báyìí lára bàbá náà yá, kò sì sí pé àìsàn kan ń ṣe. Ṣùgbọ́n nígbà tí yóò fi tó bí wákàtí 2, ó ti hàn sí gbogbo ayé pé Chief Kànràn ti dẹni àná. Ó ti hàn sí gbogbo ayé pé àgbà òṣèré tíátà náà ti lọ nílẹ̀ yìí. Gbogbo wọn sọ yìí pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan? Irú ikú wo ló pa Kànràn yìí? Tí èèyàn bá sì rí bàbá náà nígbà ayé rẹ̀, ariwo tó máa ń pa ni pé ẹni tó bá fẹ́ ràn òun lọ́wọ́, kí wọ́n tètè ràn òun lọ́wọ́ lásìkò yìí, nítorí pé àsìkò tó ń wà láyé, tó ń wà láàyè yìí gan ni àwọn olólùfẹ́ òun kí wọ́n nawọ́ ìrànlọ́wọ́ sóun. Wọ́n nígbà tó ń bá kú tán, wọ́n ti máa sọ wípé a sì gbádùn Kànràn nígbà ayé rẹ̀. Wọ́n láwọn tí wọ́n gbádùn òun nígbà tó ń ṣeré, kó jẹ́ kóun náà gbádùn wọn, kí wọ́n nawọ́ ìfẹ́ àti àánú sóun pé òun wá ní kéèyàn kú tán kí wọ́n máa sọ yìí pé ẹ gbádùn rẹ̀, a sì gbádùn bàbá náà, ó múnú wa dùn. Ó ní káwọn èèyàn kí wọ́n mú inú náà dùn lásìkò yìí. Bí ẹ bá sì rí Chief Kànràn lọ́jọ́ tó ṣayẹyẹ ọjọ́ ìbí tí ọkùnrin náà ń jó, tó ń jójú ayọ̀, tó ń lọ tó ń bọ̀, èèyàn kò ní mọ̀ yìí pé ọlọ́jọ́ ti ń palẹ̀ mọ́. Tí bàbá náà tún sọ lọ́jọ́ náà pé inú òun dùn pé gbogbo àwọn tó ń pè pé ni wọ́n wá. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan wá, àwọn kan wà tí wọn ò yẹ òun sí lọ́jọ́ náà, ṣùgbọ́n gbogbo àwọn tó wà náà inú òun dùn. Ó tẹ̀ tún ṣàwàdà yìí pé nínú gbogbo àwọn tó wà ńbẹ̀, òun lòún kéré jù ní ọjọ́ náà. Bí èèyàn bá sì rí bàbá náà tó ń jójú ayọ̀, tó ń jó sí orin Sir Shina Peters, èèyàn kò ní mọ̀ yìí pé ọlọ́jọ́ ti ń kanlẹ̀kùn. Kí Ọlọ́run kó ṣe ikú nísìnyí fún Chief Kànràn, kó sì má ṣe kíní ọ̀hún ní tẹ̀lé ń tẹ̀lé nínú ẹbí rẹ̀. Tí Kànràn ló dé o, tẹni tó kù a ò tí ì mọ̀, nítorí pé gbogbo apáta báyìí alágbádá kú, gbogbo wa náà la wọ ṣòkòtò àṣàrà ìlú. Àdúrà tá à ń bẹ Elédùmarè ni pé kó má ṣe kú ní tẹ̀lé ń tẹ̀lé nínú ẹbí wọn, kó sì sọ gbogbo wa pátápátá, nítorí pé Chief Kànràn ló lọ nílẹ̀ yìí o, Ọlọ́run ọba ò lọ.
Hello, hello. Ornithological specimen of an identical. Hello. Ẹ dákun, mo sọ lẹ́ẹ̀kan, mo ní erin ló tó wọ ẹ̀fọ̀n gbámú, àgbà ló tó rò ó lọ́ba ló tẹ́ ní ẹ̀yìn fọ́n. Sẹ́ẹ̀rí pé èèyàn ńlá náà ní ṣe nǹkan ńlá, olórin ńlá tí ń kọrin pé èèyàn ńlá, ọmọ ọlọ́jọ́ òbí ńlá, bàbá ọlọ́jọ́ òbí ńlá. Ẹ dákun, ẹ bá mi fún bàbá mi Ṣọ́ọ̀ṣínà Peter ní àtẹ́wọ́. Ẹjọ́ rẹ̀ dòdò bí ọ̀wàrà òjò. Ẹ bá àtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ bá mi bá àtẹ́wọ́ yẹn dáadáa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́ẹ̀kan, Chief Kẹ́hìndé Adérẹ̀mí Akínrẹ̀mí, popularly known as Chief Kanran. Ẹ bá mi fún ọlọ́jọ́ bí òní ní àtẹ́wọ́ tó rìnlẹ̀ dòdò bí ọ̀wàrà òjò. Ẹ pa àtẹ́wọ́ yẹn dáadáa. Aha. Báyìí àròjọ mùsùlùkùn á sọ gbogbo ní kàmáńkóbó ni bí ọbẹ̀ bá ṣe lọ. Báyìí, kó tó di pé àwọn ètò lọ, ó yẹ ká sọ kí ló dé tá a fi wà bí. Pásítọ̀ D, láàrin ìṣẹ́jú 1 sí 2, ẹ bá mi fún Pásítọ̀ D ní àtẹ́wọ́ dáadáa.
God bless you. Láì fi àkókò ṣòfò, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ ìdí kan tàbí èmi. Bàbá wa Araba of Ojokoro land, ẹ ṣé àrọwọ yín sà, God bless you. That means pé a máa sọ fún ìyàwó wa pé da ọbẹ̀ bá ṣe láàárọ̀ inú nìyẹn, ìyẹn náà tó ṣe bẹ̀. Láì fi àkókò ṣòfò, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé téèyàn bá ṣe bẹ̀ tí iyọ̀ bá pọ̀ jù, wọn á wà salty. Ẹ jọ̀ọ́, tí omi bá pọ̀ jù ńkọ́? Kí lẹ wí? Tí ata bá pọ̀ jù ńkọ́? Tí irú bá wá pọ̀ jù nú ọbẹ̀ ńkọ́? Tí magí bá pọ̀ jù ńkọ́? Ìyẹn náà tún lóyìnbó.
Àpọ̀jù owó ọ̀bọ̀bẹ̀ jẹ́.
Ní báyìí, láì fi àkókò ṣòfò, ìdí pàtàkì tí gbogbo wa ṣe wà níbí náà ni wípé bàbá wa tí gbogbo wa mọ̀ sí Chief Kànràn, Chief Kẹ́hìndé Adérẹ̀mí Akínrẹ̀mí, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Púpọ̀ nínú wa ò mọ̀ wípé èjìrẹ́ ará ìṣokùn ẹ̀dùn ìjọ bí ẹ̀dùn agbárí igi réferéfe ọkàn bá bí èjì ló wọlé tọ̀ mí ni wọ́n. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ kíjà, ó bẹ́ sílẹ̀ alákìsà, ó sọ alákìsà lónígbà aṣọ. Níbí lè ní àwọn nìkan kan ni wọ́n wà ń bí, ìkejì wọn Táyélolú Èjìrẹ́ ọ wà ń bí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Táyélolú wọn. Can we give her a round of applause? Mọ́mì, ẹ jẹ́ kán rí yín, ẹ dìde, ẹ jẹ́ kán rí yín. Táyé wọn nìyẹn, ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ́mì. Mọ́mì, God bless you ma, ẹ jókòó. Nǹkan mẹ́ta pàtàkì la wá ṣe níbí lẹ́nìí. A wá ṣe ọjọ́ ìbí bàbá wa. Ẹ jẹ́ ká pariwo pé happy birthday. Ẹ pariwo happy birthday. Happy birthday, sir, long life and prosperity. A tún wá fẹ́ ṣe àkójáde Kọ́ran Foundation. He wants to give back to the society. He wants to liberate people from poverty. And I believe that with your help and assistance, this goal will be achieved, and so shall it be in Jesus' name. Ìkẹta pàtàkì, gbogbo wa náà la mọ̀ wọ́n, is a veteran actor. Láti bàtà wa ti wà ní kékeré, nígbà ayé tẹlifíṣàn black and white láti ń wò wọ́n ayé. Ó yá, yí sọ́tún, kò tí ì clear o, yí sósì, yí yí, ó jẹ́ o, ó ti yí kọjá, dá padà, yí yí yí. Ayé ìgbà yẹn láti wò wọ́n. Àwọn kan tí wọn ò tiẹ̀ ní owó colour tẹlifíṣàn gbà yẹn, wọ́n lọ ya kíní ara Lucozade, wọ́n lẹ̀ wọ́n ara TV wọn, á fún wọn ní kúlọ̀. Ayé ìgbà yẹn láti wọ́n àwọn bàbá wa. Adẹ̀dúpẹ́ pé wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ohun kẹta tá à ń kó jáde lónìí ni sinimá àgbéléwò tí wọ́n ṣe. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ìbẹ́ta ní sinimá yẹn náà, ṣùgbọ́n méjì gbòógì ló wà ń bí. Àkọ́kọ́ ni èyí tí a pè ní Ìkọ̀kọ̀, Hidden. Bíbélì pàápàá wípé èmi yóò fi àṣírí ìkọ̀kọ̀, èmi yóò fi hàn. Gbogbo àwa tí a bá wo sinimá yìí, gbogbo ibi tí àṣírí ìkọ̀kọ̀ wà, Ọlọ́run á fi hàn wá. Ẹ Ọlọ́run máa fi hàn èmi. Ìkejì ni Ṣọba Lójú. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ìkẹta tí à ń pòpọ̀ lọ́wọ́ tí yẹn máa lọ sí sinimá bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, òun ni a pè àkọlé ẹ̀ ní Ní ẹ sọ pé ní, ẹ sọ pé ní bàbá aládùúrà. Láì fi àkókò ṣòfò, ó lè má fi bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi tó, ṣùgbọ́n ní báyìí ẹ jẹ́ kí n pe bàbá wa tí à ń torí wọn jókòó sí nígbà ilé mi. Can we put hands together for our father, Chief Kehinde Akinremi Aderemi? A round of applause for him as he's coming out to buttress what I have said. Then we go into the launching of the album and the foundation proper. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn bọ́n ṣe ń bọ̀ yẹn. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Kán tó dé, ẹjọ́ àwa ọkùnrin tá à ń kọ́ńpẹ́ ìyàwó wa pẹ̀lú ìyàwó níyàwó, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ ọ. Máa ń bú ìyàwó mi pé kò mọ bẹ́ẹ̀ sè, pé ọbẹ̀ ìyàwó ọ̀rẹ́ mi máa ń ta sánsán. Àfìgbà tí mo yà ń lé wọn láàárọ̀ yìí pé kí n kí ọ̀rẹ́ mi, mo bá ìyàwó ọ̀rẹ́ mi tó ń fi air freshener sínú ọbẹ̀. Mo wọ̀ pé so air freshener ló máa ń jẹ́ kọ́bẹ̀ ìyàwó ọ̀rẹ́.
Bí èèyàn bá ti jẹ́ ẹ̀gbin ẹ̀gbin táàrí ìpa ni.
Alẹ́ gbogbo nǹkan tí èèyàn bá rà, ẹ máa bèrè manual. Mo ra oògùn eku, mo ti ń lò, mo pé ní ìmọ̀ béèrè bí mo ṣe máa lò. Mo kàn padà, mo ní olóògùn eku, báwo mo máa lò? Ó ní tẹ bá ti mú eku yẹn, ẹ fún ní ṣíbí mẹ́ta láàárọ̀, mẹ́ta lọ́sàn-án. Mo ní tí mò ń tọ́ wọn lọ́wọ́ ni. Put your hands together for our father, Chief Karan, as he steps out to buttress what I've said concerning the foundation. Ẹ jọ̀ọ́, kí ni Yorùbá photographer? Kí ni Yorùbá photographer? Àwa tó ń yà kọ́. Wà ló sọ pé ayàwòrán àti àwòrán. We are waiting for our father is taking photograph. After that, we go into the launching.
Ẹ jọ̀ọ́, mo mú ọmọ kan tó fàyìn lọ òde, ìyá rẹ̀ ò sí lé, bàbá rẹ̀ ò sí lé. Àwọn ọmọ ìwà ń wò wọ́n ṣe bọ́mọ mi ni wọ́n lọ́mọ yìí fàyìn pọ̀. Asápa ₦100,000. Ẹ jọ̀ọ́, èló ń tèmi ń bẹ̀ láì jà ìpa?
Salamu alaikum. Sheikh. Salamu alaikum. Ọdún lẹ́nu mi àbí? Ok. Alaba. Alágbà. Eriwo ya ooo. Mo kí wa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa tó wà níbí. Wọ́n rí pé gbogbo bí tá a wà yìí, èmi mo kéré jù. A dúpẹ́ pé a pè wá, àwa tá a pè pọ̀, níwọ̀n bá wa tọ́lọ́ máa wá bílé. A dúpẹ́ lọ́wọ́ wa pé àwa bí. Ẹ lágbára Ọlọ́run, nǹkan rí nǹkan ayọ̀ báyìí náà máa wà o. Mo ní nǹkan rí nǹkan ayọ̀ báyìí náà máa wà o. Wọ́n ní kí n sọ nípa nǹkan mẹ́ta tá a fi wà níbí. Ṣùgbọ́n kí n tó sọ, mo fẹ́ dúpẹ́, mo ṣe kọ́kọ́ dúpẹ́ yìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ kó ṣeé ṣe. Dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ńlá pàtàkì pàtàkì. Àwọn Yorùbá ní ẹni tó bá tara lé ẹ̀ lọ́pọ̀, onírà lọ́wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, aṣíwájú ìlú Ìlúpéjú tuntun, Máyégún tí gbogbo ìlú Ìgbórè, Ìlúkúnlé Yẹmí Àlàbá Kúrẹ̀mí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Tampan Káfàtà àti alága pàtàkì nílẹ̀ ìlú bìkan lójú bìkan lọ. Dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ búrọ́dà mi, ọ̀rẹ́ mi, ọmọ ìyá ọmọ bàbá mi. Gbogbo ìgbà tí láti pè báyìí, á ní bísímìlà ó ti yá. Sir Shina Peters, sir. Mo dúpẹ́ o, God bless you. Nítorí pé Àwọn Sashina Peters pọ̀ lẹ́yìn, ṣùgbọ́n nínú bó ṣe pọ̀ yẹn, wọ́n dà ní àwọn máa jẹ́ mi, wọ́n máa jẹ́ mi. Wọ́n ṣe wà yẹn, 5 million lọ́ máa ń gbà péré. Wọ́n ní jókòó yìí, bóyá tó bá lọ, bóyá máa fún wọn ní 1,000 ọmọ ìra street. Ìyẹn tó bá ti rí gbà lọ́wọ́. Ẹ ṣé o, ẹ jọ̀wọ́ mi pàtẹ́wọ́ fún wọn. Kìí ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta. Ọ̀pọ̀lọpọ̀ eléré bẹ́ẹ̀, olórin bẹ́ẹ̀, ta mọ̀ra wa, tá a bá ra wa, a kàn fẹnu tiẹ̀ síwájú ni, a ní don't bother, don't worry, I'll be there. Ìrọ́lọ́dẹ̀ ló máa gbẹ̀yìn ẹ̀. Àmì wọn. Once again, my brother, I appreciate you so much. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ Àràbà tí ìlú Ojokoro, alága gbogbo Ṣòdì, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè gbogbo Ìlúpéjú, Ìlúpéjú tuntun kò ní bàjẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi láti ESOS, Eternal Secret of Children and Seraphim, my church, my wonderful church. I love you so much. Mo dúpẹ́ lọ́wọ́ King David Association tó wà níbí, you are a wonderful people. Mo dúpẹ́ lọ́wọ́ Anna Salvation, you are good o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá mi tó wá láti Àpápá, I salute you. Bàbá Àpápá ni wọ́n ti wá. Ìyá lẹ́gbàá àà ní wọ́n ti máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ìyá mi, àwọn ọmọ ọmọ àbúrò àtẹ̀gbọ́n, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ọ̀rẹ́ àti onímọ̀, I thank you all. Sheikh Alfulani, ẹ̀ kò dùn lẹ́nu mi. Sheikh Alfulani, Sheikh Alfulani, Sheikh Alfulani. Ẹgbọ́n lọ́hùn tóbi. Ní ẹgbọ́n lọ́hùn tóbi. Ẹnì sí ẹgbọ́n lọ́hùn tóbi. Ẹ̀dàpọ̀ ẹ̀pàlá díẹ̀, ẹ̀yí òkè. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o. Ọmọ ìyá ọ̀pọ̀. Gbọ́n ṣé ìgbẹ́lá kan bá ń gbé ẹ má bínú. Ṣé ìgbàlùfọ́lá ní? Láì ṣe tẹ̀sìn, láì ṣe ti kankan, Àbújá ní bàbá ẹ̀ ti dé lónìí. Pé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ bísímìlà, Ọlọ́run ó kẹ́yìn. Ilé yìí ò ní dàrú, ọ̀nà yìí ò ní bàjẹ́. Níwọ̀n ìgbà tí Ọlọ́run ṣe jẹ́ Ọlọ́run, ẹ bá jẹ́ ìlú yóò máa dún. Mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá mi, ẹ ṣé ẹ jókòó sà. Ẹ bá yẹ pé ẹ gbà mí lẹ́ o, bàjẹ́ kìlẹ̀ ní pé bàbá yẹn. Bó ṣe wù mí nìyẹn. Kámjẹ́kì ni bò kàjẹ́kì ni mí. Kámjẹ́kì ẹ bá mi dé ló.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.